Dákun ló ṣe o ò sí rí ní àbíwò.
Ó pè mí pé pàjáwìrì ni.
Wọ́n pè ń pàjáwìrì, ṣé wàá dáa kí wọ́n náà wá parẹ́ kó kúkú pàjáwìrì?
Àmọ́ tó bá wá sọ pé ó gbọ́, ó léwu fún ọ o. Wọ́n wulẹ̀ sí ha Ọlọ́run ọba gan ọba onírègùn ni.
You don't talk to strangers even when it has to do with life and death.
Lọ wá ibì kan fi orí ẹ̀ pamọ́ sí kó o kúrò lárọ̀ọ́wọ́tó mélòó.
Mélòó.
Mo ti sọ fún yín kọ́ ọmọ yóò padà dalẹ̀ wa ni.
Ṣé òun bẹ́ẹ̀ nìkan jà ni?
Ládàradà kejì rẹ̀ dákùnrin náà sí láàrin èmi rẹ̀, ó ti wá di pé ìwọ náà ti wá láyà, ó ti wá lè dún wájú mi mọ́ sọ̀rọ̀. Èmi ni mo kàn ń pariwo, mo ń pariwo. Ṣé o fẹ́ kọjá pé gbogbo nǹkan tá a ṣe ìdílé fi jó kí n tú gbogbo ẹ̀ ta?
Wo mi dáadáa, Èkó ni mi ti wá, mi dẹ̀ já gan. Èkó ni mi ti wá, ó dẹ̀ lè wá jí nǹkan bí, ó lè wá jí nǹkan bí.
Rárá, mi wá jí nǹkan.
Torí bí mo kí ni gbogbo orú eléyìí láàárọ̀ kùtùkùtù báyìí, mi ìdẹ̀kẹ̀dẹ̀ láì gbogbo rádaràdá small bọ́gẹ́ yìí kẹ̀.
Rárá, máa má bínú, màá kí nǹkan máa rí nǹkan jẹ ni.
Ẹni ṣe yẹn ká gbóná, ṣé dandan ni kò kàwé láàrin àwọn èèyàn tí ò bá wọ̀ fún ẹ̀rẹ̀ wọ́n gbé lọ.
Sájọ ni dá padà sí bó ṣe wà. Lẹ́bù dá padà sí bó ṣe wà. Kò ṣàlàyé fáwọn èèyàn bóyá òun tójú ẹ̀ kúrò.
The only thing my head was just telling me was run, run, run.
Ọmọ kan bí igba ọmọ. Ọmọ dára.